Àgbọ́ fi kọ́gbọ́n. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú ojúmọ́, a kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èyí tí ń ṣe ọjọ́ Ẹtì Friday, Jímọ̀ olóyin lọ́jọ́ òní á jẹ́ fún wa o. Bákan náà, àwa tí ń ṣe àyájọ́ àwọn olólùfẹ́, ìyẹn Valentine's Day, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìsàmìsí ọjọ́ yìí, a kí yín o, a ṣe yín pẹ̀lẹ́, ẹ ṣe jẹ́jẹ́ o. Ọjọ́ yìí, ọdún tó ń bọ̀ kò ní ṣẹ̀yìn wa láṣẹ ọba mi aláwùrábí, táyà ọkọ̀ ìfẹ́ wa kò ní yọ lórí eré. Àmì ní kẹ́ ṣe kẹ́gbẹ́ ìtọ́ àdúrà mi. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ nìkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká lọ sóní sàn-án níbi tí a ti ṣetán láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan la máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn eré ìdárayá, amúlùúdùn, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n bá wa wá sóde ní àárọ̀ òní. Bó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ mi lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta ládìẹrù ètò yìí. Abala àkọ́kọ́, àkọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, a ó ṣe bẹ́ẹ̀, a lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Tàbá kúrò lórí pápá, a lọ sí ibi tí a ti máa túṣu dé àwọn ìsàlẹ̀ ìkòkò ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí ìròyìn eré ìdárayá àwọn náà á bá wa wá sóde ní àárọ̀ òní. Ọdún ní mi ò mì kì í ṣe àìmọ̀kólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó orí ìròyìn yẹn tí mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà tún fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fi ara jìn fún ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣe ṣe àwọn àgbékalẹ̀ kankan àti èyí tó tún fẹ́ ṣe. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN wọ́n mà tuntun gbé ìgbésẹ̀ kan. Wọ́n ní gbogbo àwọn ilé ìfowópamọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan tẹ̀ ń sọ wípé àwọn oníbàárà yín wọn ò lè gbà ju ó kéré tán 20,000 lọ. Ẹ lọ dẹ́kun ìwà yìí o. Kí ni ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi léde fún àwọn tí wọ́n bá dẹ́kun ẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Lórí ọ̀rọ̀ ohun ogun, èròjà ogun tó di àwátì ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó ti fa ariwo lásìkò yìí ó, ẹ wá gbọ́, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sọ di mímọ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká tilẹ̀kùn mọ́rí ṣe ìpàdé lórí ọ̀rọ̀ yìí tó fẹ́ fa ariwo. Àwọn mélòó ni wọ́n máa ṣe ìpàdé yìí? Ẹ ó láǹfààní láti gbọ́.
Gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tún sọ di mímọ̀ fún yín níbi tọ́rọ̀ dédò yìí. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ní ìjọba àpapọ̀ ni wọ́n fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Google láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ibùdó ìmọ̀ ẹ̀rọ kan ti àgbáńlá ayé. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹyọ? Àwọn wo ni wọ́n ń gbèrò irú eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ó yá o, ẹ tún wá gbọ́ eléyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti bu ọwọ́ lù ó àwọn dókítà 50, àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì 100, wọ́n ti yàn wọ́n sí iṣẹ́ o ní apá abo ẹ̀ka wo lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó wọ́n ti pe ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti àkànṣe iṣẹ́, wọ́n ti pè é lẹ́jọ́ o ní pé kó wá sọ bí nǹkan ṣe jẹ́ nípa ti bí wọ́n ṣe ṣe àpàtì àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan. Wọ́n ti ní kó wá ro tẹnu rẹ̀ o, níbo leléyìí yóò ti ṣẹlẹ̀, àbó ti ṣẹlẹ̀ gangan ni. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ eléyìí. Wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ìlú lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá wípé kí wọ́n fi ààyè gbà wọ́n láti máa ṣe kíni, láti máa ṣe ààbò fún ara wọn pẹ̀lú àwọn èròjà ogun èyí tí wọ́n bá ní lọ́wọ́. Wọ́n lè ṣe o, àwa a ò lè ṣe gbogbo rẹ̀ tán. Ta ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, bàbá ti ké gbàjarè síta o. Wọ́n ní ẹ wò ó, ẹ gbà mí o, àwọn èèyàn kan ni wọ́n ti ń gbèrò láti dabarú àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí ló jẹ́ kí n pariwo kó tó di wípé ó délẹ̀ kí ẹ tó máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn lọ́lọ́kan òjọ̀kan ní ìgboro ayé. Mo pariwo, àwọn èèyàn kan ni wọ́n ń gbèrò láti dabarú àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ èèyàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ sàríà kò ṣe sàríà. Àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn ẹ̀sìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi ohùn léde o. Wọ́n níṣẹ́ rí òfin sàríà tí wọ́n fẹ́ mú wá sí ilẹ̀ Yorùbá yìí, ìjà ńlá ló máa dá sílẹ̀ o, kódà àní lè wò ó tán gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ta ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Tẹ bá ń gbọ́, wọ́n ti jí o, àwọn gómìnà wa ti jí o, wọ́n máa ṣe ìpàdé kan lánàá. Ayé ìròyìn ayọ̀ òun ni ìpàdé náà bá dé o láàrin àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti ṣe àgbékalẹ̀ ọ̀nà kan láti gbógun ti àwọn Fúlàní ẹgbẹ́ ISWAP, àwọn Boko Haram tí wọ́n fẹ́ máa rápára wọlé sí ilẹ̀ Yorùbá. Ìpàdé yìí ó pọ̀, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ níbẹ̀. Màá yànnà ẹ̀ fún yín láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Àìgbọràn òun ló máa ṣe bẹ́ẹ̀ ló ṣekú pa ọkọ mi, gómìnà àná ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Ta ló sọ eléyìí di mímọ̀? Gómìnà wo ni wọ́n sọ pé àìgbọràn ló ṣekú pa? Ìbá ti gbọ́ràn kò ní kú lásìkò yìí. Ẹ wò ó, ẹ ó láǹfààní láti mọ ẹni tó sọ irú eléyìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ohun burúkú ní kí mọ̀ jèsín kó ṣe bẹ́ẹ̀ kó tójú ìyá rẹ̀ re ọ̀run àrèmábọ̀. Ọmọ ọ̀dọ́mọdé ọkùnrin ẹni ọdún 19, 19 years, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní apá abìkan ní ìpínlẹ̀ Ògùn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá dé kí n wá yànnà ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Orí pápáyà o, ẹ jẹ́ ká lọ. Ẹ káàbọ̀ padà sórí pápá.
Ibi tí a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀nà, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn tó jẹ́ ti ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní o. Ó yá o, ẹ wá gbọ́ eléyìí. Eléyìí ó mà ní ṣe pẹ̀lú nǹkan tó ṣe iyebíye tí kò dẹ̀ ṣe má gbọ́ ni nípa ti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ṣe ayẹyẹ ìyíkoto bí àwọn náà yóò ṣe ṣe kíni, bí yóò ṣe máa fi igagbága níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti under 20. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Flying Eagles, ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt, Morocco, South Korea ní ìsọ̀rí kejì, ìyẹn Group B, èyí tí wọ́n fi wọ́n sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé níbi èyí tí ó wáyé kọjá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt nínú ìsọ̀rí tí wọ́n wà, tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi pèrègèdè sí ìpele tí ó kàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá dé lásìkò yìí, ẹ má gbàgbé ní pé ìdíje náà ni yóò máa wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n sì ti kó wọn sí ìsọ̀rísọ̀rí bí wọ́n ṣe máa kojú ara wọn. Ìsọ̀rí A, níbẹ̀ láti máa rí orílẹ̀-èdè DR Congo, Ghana, Tanzania àti ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọn kò tí fi ìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ìsọ̀rí kẹta, Group C, láti máa rí Zambia, Kenya àti Sierra Leone. Ìsọ̀rí kejì láti rí àwa orílẹ̀-èdè Nàìjíríà, Egypt àti àwọn orílẹ̀-èdè tá a máa kojú ara wọn. Ẹ má gbàgbé ìdíje ife ẹ̀yẹ AFCON under 20 ni yóò máa wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù kẹrin sí ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí gangan ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Bá ti ń sọ̀rọ̀ nípa ti àwọn eléyìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Russia tó bá fi máa di nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àtọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Russia lójú òpó ayélujára wọn nígbà tó sọ pé June 12 ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Russia ni wọn yóò máa ṣe kíni, ni wọn yóò máa kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò tí ì sọ ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti sọ eléyìí di mímọ̀. Ẹ má gbàgbé orílẹ̀-èdè Russia ni wọ́n ti fi òfin dè wípé wọn ní láǹfààní láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà eléyìí ni wọ́n fi ń ṣe ìgbáradì ní pé àtàbà tẹ̀ lọ síbẹ̀, ẹ jẹ́ káwa náà ṣe kí ni ká máa tàbí elégbé lápò ọ̀dọ̀ tiwa. Ẹ má gbàgbé tó bá di ní oṣù kẹta ọdún tí a wà yìí, wọn yóò máa ṣe bẹ́ẹ̀, wọn yóò máa kojú orílẹ̀-èdè Zambia, orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn eléyìí ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ lágbára púpọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò náà níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, a máa mọ ọjọ́ tí Tyson Fury yóò jáde padà wá sọ síta sí gbangba wálíà wípé mo fẹ́ bá Anthony Joshua jà lásìkò yìí. Tyson Fury ni wọ́n sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó jáde láti bí ìgbésẹ̀ ìfẹ̀yìntì lẹ́nu àwọn abẹ̀ṣẹ́kù bí òjò nígbà tí ó kọ́kọ́ kéde rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí wípé òun ti ṣe bye-bye sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé Tyson Fury ni wọ́n ti ṣe kíni ní ìgbédeke kan ti ń wáyé lórí rẹ̀ wípé láìpẹ́ láì jìnnà ó ṣeé ṣe o kó tún jáde wá láti retirement àbò rẹ̀ láti sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé òun fẹ́ bá Anthony Joshua jà, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, ìyẹn Andy Hearn, ti ṣe sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo a gbọ́ pé Tyson Fury ó ti sọ wípé òun ò jà mọ́, ṣùgbọ́n wọ́n ti fún ní ìgbédeke àwọn ọjọ́ kan Sọ di mímọ̀ ní tòótọ́ wípé ṣó ṣe tán o láti bá Anthony Joshua jà àbí ò ṣe tán, jẹ́ ká mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ìròyìn yẹn di mímọ̀ ní àárọ̀ òní, wọ́n ti fún ní ìgbédeke o. Tyson Fury ni wọ́n fún ní ìgbédeke yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn eléyìí kò fi bẹ́ẹ̀ dùn mọ́ mi nínú, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ ló ní kí a wá ka òun agbábọ́ọ̀lù kan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Goh Chuhan. Òun ni orúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè China yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé lásìkò yìí ó wọ́n ti diagnose ẹ̀ wípé ó ní ìṣòro àrùn ọpọlọ kan tó ní ṣe pẹ̀lú ikú, brain death. Òun ni wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ohun tí wọ́n ń bá tọ́jú lásìkò yìí. Guo Jian yìí, òun ni ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ẹni ọdún 18 ni wọ́n sọ di mímọ̀ pé níbi ìgbáradì ní ọ̀sẹ̀ tí ó kọjá ní agbábọ́ọ̀lù yìí ni ó ti ní ìfarapa èyí tí ó mú kó di èrò ilé ìwòsàn. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn, ọ̀tọ̀ nìkan tí wọ́n bá lọ, ọ̀tọ̀ nìkan tí wọ́n bá ń bẹ̀, ló fi wá di wípé ọ̀rọ̀ yìí ó ti kọjá bí àwọn ènìyàn ṣe ń rò ó. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní, bàbá rẹ̀ fúnra lára rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé àwọn dókítà ni wọ́n ti kọ̀ láti má jáwọ́ lórí ọ̀rọ̀ arákùnrin yìí tí ń ṣe agbábọ́ọ̀lù ń gbèsè, àwọn yóò tọ́jú rẹ̀ ní àsìkò yìí. Ìyẹn jẹ́ ìròyìn kan tó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ọmọ orílẹ̀-èdè China tó ní ó ní àrùn ọpọlọ kan tó ní ṣe pẹ̀lú brain death. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ FIFA ni wọ́n ti fi òfin de àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan lọ́lọ́kan-ò-jọ̀kan wípé ẹ wò ó, ẹ̀yin ẹ ò ní láǹfààní láti bá wọn àwọn akẹgbẹ́ yín kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ṣa àwọn orílẹ̀-èdè yìí lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè DR Congo, Russia, wọ́n wà lórílẹ̀-èdè, wọ́n wà lára àwọn orílẹ̀-èdè wọ̀nyí. Pakistan, àwọn náà wà lára àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí wọ́n ní wọ́n ní kópa o níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 àti ọdún 2022 ni wọ́n ti fi òfin de orílẹ̀-èdè Russia, nígbà tí àwọn orílẹ̀-èdè mìíràn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ṣí ìwé ìrántí kàn wọ́n wípé nígbà kan rí o, wọ́n ti fi òfin dè wọ́n. Kódà Japan àti Germany, wọ́n fòfin dè wọ́n ní ọdún 1950. Bẹ́ẹ̀ náà ni ó ṣe wáyé. South Africa, Mexico, Chile, Iraq, Nigeria, Kuwait, Indonesia, Guatemala, Pakistan, Chad, Russia, Zimbabwe, Kenya àti Congo. Congo ló ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́ láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n sọ pé wọn kò gbọ́dọ̀ fi ara hàn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lásìkò yìí. Bẹ́ẹ̀ ló ṣe rí ní àsìkò yìí nípa ti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ rí wọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àsìkò yìí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Arne Slot, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó ti ṣẹlẹ̀ o, wọ́n ti fi òfin de agbábọ́ọ̀lù yìí, akọ́nimọ̀ọ́gbá yìí, ẹnu mi àgò, wípé kò ní láǹfààní láti ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yóò máa gbá. Arne Slot ni wọ́n sọ ọ́ mọ̀ pé ó gba káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton èyí tí ó wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Kí ló fa bó ṣe gbà á? Wọ́n ní ó lọ gbé igi dínà, ó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó dàbí celebration tí James èyí tí ó ṣe nígbà tí ó gbá góòlù náà wọlé ní ìgbà náà. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé Arne Slot, lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n rí pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yìí ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú iṣẹ́ ìwádìí, èsì iṣẹ́ ìwádìí èyí tí wọ́n gbé jáde ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ti wá ṣe sọ di mímọ̀ sí ìwádìí, Arne Slot òun gangan òun ni ẹni tí à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó ń ṣe àwọn nǹkan kan tí kò jẹ́ wípé.
Kò dùn mọ́ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Eléyìí ló wá mú kí wọ́n gbé ìjìyà ẹ̀ṣẹ̀ lé lórí o. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves àti ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tí Liverpool yóò máa gbá kò ní láǹfààní láti wà níbẹ̀. Arne Slot òun gangan ni wọ́n ti sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò máa pàdánù ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ kí n máa lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ orílẹ̀-èdè Argentina tó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Angel Di Maria, òun ni orúkọ rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Angel Di Maria òun ni wọ́n ti sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ wípé ó ti dákẹ́, ó mà ti fèsì sí ọ̀rọ̀ tí Cristiano Ronaldo sọ lórí wípé òun gangan ni greatest of all time, agbábọ́ọ̀lù èyí tí ó dára jù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ó wá jẹ́ Angel Di Maria yìí òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, nípa ti ìpinnu tí òun rí Lionel Messi gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù nínú ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ìdí tó pọ̀ tí òun lè máa mẹ́nu bà lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ni Angel Di Maria fi sọ di mímọ̀ pé ṣe rí Messi tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or 8, Ronaldo ó gba 5, ẹ má jẹ́ ká fi ikú wé ra ikú wé oorun. Òun ni ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí màá gbìyànjú láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Angel Di Maria ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dédò yìí o, èmi lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé Lionel Messi agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, òun gangan ni agbábọ́ọ̀lù tá a lè sọ di mímọ̀ wípé òun ni greatest of all time tá a bá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń ṣe dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó yá o, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n máa fi yẹn ṣe lọ́kùn ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ìròyìn eré ìdárayá òun ló ṣe bẹ́ẹ̀, òun ló tán ní àárọ̀ òní. Ìròyìn gángan wọ́n sì wà nílẹ̀ tá a ti ṣetán láti máa mú wọn wá sí ojú amóhùnmáwòrán yín, ká dẹ̀ máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ sàríà kò sí sàríà, àwọn wo ni wọ́n tún dá sí ọ̀rọ̀ sàríà lásìkò yìí o? Àwọn gómìnà wa tí wọ́n ṣe ìpàdé lánàá, mo ní ìròyìn ayọ̀ ló bá dé. Irú ìròyìn ayọ̀ wo ló bá dé lánàá yẹn? Àwọn nǹkan wo ni wọ́n tún jọ jíròrò lé lórí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà tí wọ́n sọ pé àìgbọràn ló ṣekú pa ìyàwó rẹ̀ ló sọ ọ́, kí ló dé tó ṣe fi irú ọ̀rọ̀ yìí jáde lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n dá tọ́mì, tí n bá dé kí wá yànnàná àwọn ènìyàn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó dá ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn yẹn lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n lọ lóní sàn-án nípa ti àwọn ìròyìn tèmi gan ti ṣe tán tí mo ti kó sílẹ̀ láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Kashim Shettima tí wọ́n sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ìṣèjọba òde yìí lábẹ́ Lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ wọ́n mú lọ́kùnkúndùn. Kódà lára torí wọn ni wọ́n ṣe ń ṣe àwọn àtúnṣe kan nípa ti ètò ọrọ̀ ajé àti àgbéyẹ̀wò àwọn owó tí ó jẹ́ owó tó tọ́ sí àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn kò fi ìgbà kan rírí rárá o sọ wípé àwọn ò ní mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Kashim Shettima, òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti jọ ń sọ àwọn ọ̀rọ̀ kan níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé pẹ̀lú àwọn aṣojú iléeṣẹ́ kan ní àná òde yìí. Níbẹ̀ ni a ti rí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbaniwọlé òṣìṣẹ́ àti òṣìṣẹ́ gangan, Alhaji Muhammed, àwọn náà wà ń bẹ̀ o. Níbẹ̀ ni ẹni tí ń ṣe Kashim Shettima ti sọ di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà a ní àwọn akíkanjú òṣìṣẹ́ tí wọ́n ń ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ìdàgbàsókè ó dé bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Kashim Shettima ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí láti mú ìgbé ayé tó nítumọ̀ ń bá àwọn òṣìṣẹ́ ló mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé àwọn náà wọ́n rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe igbákejì náà ti ṣe wá sọ, ó ní ẹ wò ó, òun tún ní ìfọ̀kànbalẹ̀ lórí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà tá bá ń sọ̀rọ̀ nípa ti àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àárọ̀ òní, ẹ wò ó, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ti sọ ó, wọ́n ti gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ olókùnkúndùn, àwọn òbí ọwọ́ yẹpẹrẹ mu. Inú ìwé ìròyìn Daily Post òun ni kí ẹ ti kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn eléyìí ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn CBN. Ẹ wá gbọ́ o, wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ kéréje kéréje ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kàn án nípa fún àwọn oníbàárà wọn wípé ẹ wò ó, ẹ lè gbà ju 20,000 naira lọ, ó kéré tán 20,000 lẹ lè gbà lásìkò yìí lójúmọ́ kan. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, wọ́n ti dá sí o láti òkè náà wípé irúfẹ́ ìwà yìí ó tàpá sí ìlànà àti òfin tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ilé ìfowópamọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde sójú òpó abẹ́yẹfò Twitter X wọn lọ́jọ́bọ̀ Thursday àná, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé láti ìsinyìí lọ, ẹ jẹ́ kí àwọn oníbàárà yín máa gbáyé tó wù wọ́n tó kọjá 20,000 naira. Ẹ má lọ máa sọ wípé ẹ hàn lè gbà ju 20,000 naira lọ. Ilé ìfowópamọ́ tó bá ṣe irúfẹ́ ìwà yìí tí igbá ìwà náà bá ṣí mọ́ lórí, a máa fi imú wọn kàtà òfin ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo eléyìí ni àwọn tí ń gbọ́ tí àwọn oníbàárà sì ti ń mú ẹ̀sùn wá lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé àwọn ilé ìfowópamọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ fún àwọn wípé àwọn ò lè gbà tó 20,000 naira lọ nígbà kan àwo kan. Eléyìí kò sì tẹ́ àwọn lọ́rùn ìwà mú kí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀‐èdè Nàìjíríà dá sí ọ̀rọ̀ náà wípé láti ìsinyìí lọ, ẹ̀yin ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa fi ààyè gba àwọn oníbàárà yín láti máa gbà ju owó tíye rẹ̀ jẹ́ 20,000 naira. Ẹ jẹ́ kí wọ́n máa gbà lọ nídìí ATM náà, ẹ jẹ́ kí ó máa lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó wá rọ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀gá ọ̀gá ní ilé ìfowópamọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé àwọn àlàkalẹ̀ tuntun yìí ó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa jẹ iyán wọn níṣu ni o. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn The Nation ni mo ti láǹfààní láti rí kà ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ lórí bí èròjà ogun ṣe di àwátì ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti wá ń pariwo lásìkò yìí sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun.
Ni ó ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe ìpàdé àtìlẹ̀kùn mọ́ orí ṣe fún iṣẹ́ ìwádìí lórí bí àwọn èròjà ogun tí wọ́n sọ pé iye rẹ̀ tó 4,100, 3,907 arms, firearms ṣe di àwátì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ kan tó ti pariwo pé àwọn èròjà ogun ni wọ́n mà ti di àwátì ní iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá jẹyọ nínú àròkọ ọ̀rọ̀ lẹ́tà èyí tí wọ́n kọ ránṣẹ́ sí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ní àná. Níbẹ̀ ni ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ti fi èròǹgbà ìdúpẹ́ ó ti kọ́kọ́ fi hàn sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wípé àwọn dúpẹ́ o, wípé wọ́n ń ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ tó wà lẹ́yìn nípa ti ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe. Ó wá fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ń wá fẹ́ ràn yín láàrin wákàtí 48, 48 hours, ẹ gbìyànjú láti bá wa ṣe ìpàdé àtìlẹ̀kùnmọ́rí sọ ká tó lọ ṣe é síta, ká tó lọ sọ àwọn nǹkan kan ní ìta gbangba wálíà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yìí ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó gba ọ̀rọ̀ ìjíròrò láàrin wa o, kó tó di wípé ọ̀rọ̀ yìí á tún dé gbogbo ibi tí kò yẹ kó dé ní àwọn apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ẹ jọ̀ọ́ lórí ohun tí ó pariwo lásìkò yìí wípé èròjà ogun ó di àwátì ní iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jẹ́ ká ṣe ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ síbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń gbèrò rẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwa àti iléeṣẹ́ Google a fẹ́ ṣe kí ni, a fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ láti mú kí orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ibi gbòógì nípa ti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ní orílẹ̀-èdè àgbáláyé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ eléyìí lọ́jọ́bọ̀ Thursday àná wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú iléeṣẹ́ Google òun ni láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe o nípa ti ìmọ̀ ẹ̀rọ ti orílẹ̀-èdè àgbálá ayé. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ àwọn onímọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti ìdàgbàsókè rẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Mr. Unuwa, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ìlú Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé a ti fi ọwọ́ sowọ́pọ̀ o pẹ̀lú iléeṣẹ́ Google, àfojúsùn wa sí láti kọjú rẹ̀ sí ìdàgbàsókè àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà, AI innovation, cloud adoption, investment framework. Àwọn nǹkan wọ̀nyí ni a fi lọ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Google láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe àtúnṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, ó sì mú àyípadà tó ní ìtumọ̀ bá gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ pé ìfilọ́lẹ̀ nǹkan wọ̀nyí ni yóò máa wáyé láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ní iléeṣẹ́ Google ní ìlú Paris, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ wípé ẹ wò ó, a lè parọ́ fún yín o, ìbáṣepọ̀ ti wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ Google láti ṣe àtúnṣe nípa ti àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kàṣábì ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé láti sin lọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa rí àyípadà ọ̀tun kódà nípa ti ètò ẹ̀kọ́, àwọn yóò máa lo ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì nípasẹ̀ ìbáṣepọ̀ tó wà pẹ̀lú iléeṣẹ́ Google yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní kẹ́ lọ láǹfààní láti kà á. Ìjọba àpapọ̀ wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Google láti ṣe kíni, láti mú àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ yìí ti ní ṣe pẹ̀lú àwọn iṣẹ́ tí wọ́n pèsè fún àwọn dókítà àti àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, ló mà ti sọ di mímọ̀ ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bu ọwọ́ lu ohun tó ní ṣe pẹ̀lú ìgbaniwọlé àwọn dókítà 50.
Nọ́ọ̀sì, àwọn olùtọ́jú aláìsàn 100 láti lọ sí ẹ̀ka ètò ìlera tí yóò máa rí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n àti ibùdó àtúnṣe, ibùdó ìtúnwàṣe, ìyẹn correctional center, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, Ọ̀gbẹ́ni Olúbùnmi Túnjí Òjó, àwọn ni wọ́n kéde ìgbésẹ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ìlú Àbújá wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àwọn fi léde lásìkò yìí, àwọn ti rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tí wọ́n wà lábẹ́ ètò àgùnbánirọ̀ ní kí wọ́n máa yàn lọ sí ọgbà àtúnwàṣe, ìyẹn correctional center, fún ìsìnrúùlú wọn ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ohun tó ní ìtumọ̀ fún àwọn ẹlẹ́wọ̀n àti ibi tó kù sí nípa ti ètò ìlera ní ibi àwọn ọgbà ẹ̀wọ̀n wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí ó kéde rẹ̀, ó ní gbogbo eléyìí ó máa ṣe ohun tó ní ìtumọ̀ sí ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá dárúkọ rẹ̀ wípé kì í ṣe ibì kan o, àwọn ibi tí wọ́n yẹ fún ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ni àwọn yóò máa rán àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà, olùtọ́jú aláìsàn, nọ́ọ̀sì tí wọ́n lọ bí 50, 50 doctors, 100 nurses ni wọ́n yóò máa rán lọ sí correctional center ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe kíni, láti lọ mójútó ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera ní àwọn apá abẹ̀yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí àwọn sì ń fi ń wò ní o wípé ó ṣeéṣe kó jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro kan tí ó jẹ́ ìṣòro ètò ìlera ní àwọn ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní kẹ́ lọ mójútó níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ ibi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ẹ wá gbọ́ o, wọ́n ti pe alábòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti àkànṣe iṣẹ́, wọ́n ti pè é wá sí ilé ìgbìmọ̀ aṣòfin o. Wọ́n ní kó wá sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ nígbà tí àwọn tí wọ́n gbé iṣẹ́ àkànṣe ojú ọ̀nà fún tí wọ́n kọ̀ láti ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní níbi ìjókòó àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìlú Èkó tí ó wáyé lánàá ni wọ́n ti jíròrò ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì láti jíròrò lé lórí. Níbẹ̀ ni ẹnìkan tí ń ṣe Honorable Àró Moshood ti kọ́kọ́ ké gbàjarè wípé ẹ wò ó, àwọn èèyàn constitution mi níṣe ni wọ́n ké gbàjarè wípé ìnira ń dé bá àwọn látàrí bí àwọn alágbàṣe iṣẹ́ yìí bí wọ́n ṣe pa iṣẹ́ náà tì. Eléyìí ló wá mú kí wọ́n tètè ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ sí alábòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde wípé ó yá o, kó máa bọ̀, kó máa bọ̀, kó wá sọ ohun tí ó ṣẹlẹ̀ lásìkò yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní kódà ohun tó ní ṣe pẹ̀lú àìtètè ṣe iṣẹ́ wọ̀nyí ó ń fa ìwà ìdàlúrú, ìwà ọ̀daràn, ìnira fún àwọn ará ìlú àti ìṣòro ètò ààbò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ti wá pe alábòjútó náà láti wá sọ gbogbo ohun tó rí lọ́bẹ̀ tó fi wá wọ́wọ́ nípa ti ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ ní àná òde yìí, wọ́n sọ ọ́ ilẹ̀kùn, wọn ní kó ṣàmọ́ ohun tí yóò ṣe ní pé àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí láti nǹkan bí ọdún 7 sẹ́yìn ni àwọn aráabí yìí wọ́n ti kọ̀ láti ṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí àṣeyọrí. Eléyìí ó dẹ̀ ti ń fa àwọn nǹkan mìíràn ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n pe ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti àkànṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó pé kó wá sọ ọ́ ìdí tí àwọn tí a gbé iṣẹ́ ojú ọ̀nà fún ṣe kọ̀ láti tẹ̀síwájú níbi tí wọ́n fi iṣẹ́ náà tì sí. Ẹ wò ó, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní kẹ́ lọ mójútó ń bẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò Níbẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn eléyìí tó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ọ̀kan lára àwọn ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà DSS ó mà ti sọ̀rọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú gbígbé èròjà ogun káàkiri láti ọ̀dọ̀ àwọn ìlú lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí gbogbogbò ẹ̀ka ti àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwatósìn Àjàyí, ló ti pè fún àgbékiri àwọn èròjà ogun fún àwọn ìlú kéréje kéréje ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pé kí wọ́n máa ṣe léyìí láti máa dáàbò bo ara wọn lọ́wọ́ ìkọlù ìwà ọ̀daràn èyí tí ó lè ṣeé ṣe kó wá sí ọ̀dọ̀ wọn. Ọ̀gbẹ́ni Mr. Ajayi yìí òun ló pe ìpè yìí lọ́jọ́bọ̀ Thursday lásìkò kan tí ó ń sọ̀rọ̀ nípa ti ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí ó ní ṣe pẹ̀lú àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ déjò yìí kò pọ́síbù láti jẹ́ kí gbogbo àwọn àjọ elétò ààbò máa wà níbi gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ jẹ́ ká fún àwọn ìlú lọ́lọ́kọ̀ òjọ̀kan náà, ẹ jẹ́ ká fún àwọn náà láàyè ìwé àṣẹ láti máa gbé èròjà ogun kiri kí àwọn náà lè máa ṣe ààbò fúnra wọn. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná òde yìí, ó ní ẹ wò ó, tí a bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, iṣẹ́ á rọrùn fún àwọn ọmọ ológun, iléeṣẹ́ ọlọ́pàá àti àwa gan tí a jẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé àwọn nǹkan kan ó jẹ́ àmójútó fún àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe ti mẹ́nuba ọ̀rọ̀ náà ní àná òde yìí, ó ní ẹ wò ó, àwọn ojúṣe kan wà tó yẹ pé ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ará ìlú, ẹ jẹ́ kí wọ́n ṣe é. Ọ̀rọ̀ ààbò kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan, ẹ jẹ́ ká fún àwọn náà láàyè láti máa gbé èròjà ogun káàkiri kí wọ́n lè ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é nípa ti ìkọlù àwọn oníwàhálà bíi àwọn Fúlàní, àwọn Boko Haram àti àwọn ISWAP tí wọ́n lè máa fẹ́ domi àlàáfíà ìlú rú. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ fún wọn láàyè láti máa gbé èròjà ogun kiri. Ọ̀gá àgbà fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Àjàyí òun Olúwatósìn Àjàyí, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá yànnàná àwọn ìròyìn tó kù ńlẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kí ló mú kí gómìnà Adeleke ké gbàjarè lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ ṣàríà kò ṣe ṣàríà, ìjà ńlá ń bọ̀ o, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìpàdé àwọn gómìnà wa tó wáyé lánàá, wọ́n ní ìròyìn ayọ̀ ló bá dé. Irúfẹ́ ìròyìn ayọ̀ wo ló bá dé lánàá? Ẹ jẹ́ n lọ sókè náà, bí n bá dé kí wá yànnàná ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan.
Adẹ̀ tí ń fún yín. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí mo roko tì sí. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmòwò. Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa dòwò pọ̀ ní ibi tá a dé dúró yìí, ẹ gba ibi tó yẹ kẹ́ gbà láti kàn sí wa, ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé, màá sọ fún yín lẹ́yìn ètò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n sọ báyìí wípé ẹ lè láǹfààní láti máa wò wá níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n má bá òkú lọ lé olóró. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ṣì wà nílẹ̀ lọ́pọ̀ yanturu, èyí tí èmi náà ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ́ yín ní àárọ̀ òní. Ìròyìn tí ọ̀pọ̀ súnkàn òun mà ní ibi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke, níbi tí wọ́n ti ké gbàjarè ọ̀rọ̀ kan síta, èyí tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan kan èyí tó fẹ́ dabarú nǹkan kan tó dàbí ètò àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yá o, ẹ jẹ́ kí n gbé yín rìnrìn àjò ìròyìn yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná ké gbàjarè wípé àwọn èèyàn kankan ni wọ́n ń gbèrò láti ṣe ìkọlù sí àwọn ilé iṣẹ́ ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé ní ìlú Òṣogbo láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà Ọláwálé Rasheed. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé oríṣiríṣi ìpè àkọsílẹ̀ ní gómìnà ti rí gbà ó wípé àwọn èèyàn kan bí olórí àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn òṣìṣẹ́ ìjọba kan tí wọ́n wà ní ipò gíga ni wọ́n ṣe agbátẹrù àwọn nǹkan wọ̀nyí o. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí tí wọ́n ń gbèrò tí wọ́n sì ń ṣe yìí, wọ́n fẹ́ fi dabarú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ náà. Wọ́n tún fẹ́ fi ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi dá ariwo sílẹ̀ ní àárín ìlú. Kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ó wá ń sọ sí iwájú wípé eléyìí ó wá jẹ́ ohun tó pè fún ìpè pàjáwìrì láti ṣe àmójútó àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke àwọn ni wọ́n wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn tí wá sọ ní báyìí o, ẹni tí igbá ìwà náà bá ṣí mọ́ lórí wípé ó ń lọ́wọ́ sí dídá nǹkan rú ní àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun yóò fi ojú wi iná òfin ni o. Gẹ́gẹ́ bí gómìnà Adeleke ti ṣe sọ di mímọ̀ wípé ẹ má ta epo sí aṣọ àlà wa, àwọn èèyàn mọ̀ wá gẹ́gẹ́ bí ìlú tí àlàáfíà ń jọba níbẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ wá ń ṣe yìí, kí lẹ rò pé wọ́n fẹ́ máa sọ nípa wa lásìkò yìí? Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe wá sọ di mímọ̀ tó sì ké gbàjarè pé mo ké tó àwọn èèyàn kan, àwọn bí olórí nínú ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn èèyàn kan tí wọ́n wà ní ipò gíga lẹ́nu iṣẹ́ ìjọba ni wọ́n ń dabarú àwọn nǹkan kan nípa ti ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ tó fẹ́ wáyé ní ọjọ́ 22 oṣù kejì ọdún tí a wà yìí, nípasẹ̀ ṣíṣe ìpalára fún àwọn iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ àti àwọn nǹkan kan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Gómìnà Adeleke, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní ẹ gbà wá o, àwọn èèyàn kan ni wọ́n ń dabarú ètò àlàáfíà o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ sínú ìwé ìròyìn èyí tí ó jẹ́ Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ kà ń bẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ẹ wá gbọ́ o, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ o. A sọ di mímọ̀ fún yín pé ó ń pariwo lójoojúmọ́ tá a bá sọ̀rọ̀ nípa òfin ṣàríà, kò ṣe ṣàríà, ó mà tuntun gba ọ̀nà mìíràn yọ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àjọ ọmọlẹ́yìn Kristi kan èyí tí a mọ̀ sí the Catholic Church ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti gbẹnu sí, wọ́n mà ti ganu sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ṣàríà ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá pàdé ìkìlọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí àwọn ṣe fi ojú ṣùnùkùn wò ó, ó ṣeé ṣe kó fa ìjà ẹ̀sìn àti ìjà ńlá ní apá abìkan ní ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ ká má sọ wípé apá abìkan, gbogbo ilẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ yìí ó máa mú ìjà ńlá dání wá bá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn ilé ìjọsìn yìí ni wọ́n wá sọ ọ́ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn wípé ẹ jẹ́ ká farabalẹ̀ o, ẹ jẹ́ ká jíròrò lé òfin ṣàríà yìí, ẹ jẹ́ ká jíròrò lé lórí dáadáa. Lótìtọ́ àti lódodo, àwọn ẹ̀sìn lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ní òmìnira tiwọn láti ṣe ohun tí ó bá wù wọ́n, látàrí wípé àwọn èèyàn kan sọ wípé òfin ṣàríà yìí yóò ṣe àǹfààní fún àwọn tí ó bá lè wá sí ilẹ̀ Yorùbá. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, àwọn ẹgbẹ́ Kátólíìkì yìí wọ́n wá sọ ọ́ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ léde láti ìlú Àbújá ní àná níbi ìpàdé wọn tí ó wáyé. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká wò ó dáadáa o, ẹ má jẹ́ kí wọ́n tì wá gbọ̀ngbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ òfin ṣàríà kò ṣe ṣàríà tó fẹ́ wá sí apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní gbogbo eléyìí ni àwọn tí ń gbọ́ wípé ó ń pariwo ní apá abìkan ní ilẹ̀ Yorùbá torí pé kò tẹ́ àwọn èèyàn kan lọ́rùn, ó sì tẹ́ àwọn èèyàn kan lọ́rùn. Ṣùgbọ́n ohun tí àwọn fẹ́ sọ lásìkò yìí òun ni wípé ẹ jẹ́ ká gba ìtọ́ ara wa dámì, ẹ jẹ́ ká jọ wò ó sí ra wọn wípé eléyìí tó máa wúlò fún wa àbí kò ní wúlò fún wa. Ohun táwọn lè sọ ni wípé tí òfin yìí bá lè wọlé sí ilẹ̀ Yorùbá, ìjà ńlá, ogun ńlá ló máa fà ó nípa ti ẹ̀sìn àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ti ilẹ̀ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹ́ lọ rí bí àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ṣe mẹ́nu bà ọ̀rọ̀ ó ṣe ṣàríà kò ṣe ṣàríà ní ilẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Ó dá o, ìròyìn ayọ̀ òun ló bá dé o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìpàdé àwọn gómìnà gómìnà èyí tí ó wáyé ní ilẹ̀ Yorùbá ní àná òde yìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ eléyìí o, ó tútù délẹ̀ o. Àwọn gómìnà ní gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá ni wọ́n mà ti ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan tí wọ́n yóò máa dàbí ọdẹ, wọ́n máa ṣe surveillance káàkiri láti gbógun ti ìwà ìṣòro ètò ààbò tí ó ń jà wá ní ilẹ̀ Yorùbá. Àwọn gómìnà gómìnà wọ̀nyí ni wọ́n máa ṣe ìpàdé wọn lánàá ní ìpínlẹ̀ Èkó, ní ìlú Aláùsá Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, níbi tá a ti rí àwọn gómìnà bíi gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, gómìnà ti Èkìtì Bíọ́dún Oyèbánjí, gómìnà Lucky Ayédàtiwa láti ìpínlẹ̀ Oǹdó, gómìnà tiwa ní ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà èyí tí ó wáyé ní àná. Wọn wá sọ eléyìí lásán láti sọ wípé àwọn fẹ́ ṣe àgbékalẹ̀ àjọ kan tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá. Wọ́n tún ṣe àgbékalẹ̀ ibùdó kan tí yóò máa rí sí ọ̀rọ̀ oúnjẹ láti tán ìṣòro bí owó oúnjẹ ṣe ń gbé owó lérí lójoojúmọ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n sọ di mímọ̀ pé àwọn ń ṣe àwọn nǹkan wọ̀nyí láti kojú àwọn nǹkan tó lè dàbí ìṣòro oúnjẹ tí ó ń wáyé ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, àwọn gómìnà tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tí ń ṣe alága fún àjọ àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá, òun ló kéde gbogbo nǹkan wọ̀nyí nígbà tí wọ́n ṣe ìpàdé tán ní àná òde yìí wípé eléyìí ó jẹ́ ọ̀nà kan tí àwọn fẹ́ fi tako àwọn Fúlàní ikọ̀ agbésùmọ̀mí Boko Haram, ISWAP, tí a ti ń gbọ́ ariwo wọn wípé wọ́n rápálá wọ ilẹ̀ Yorùbá. Ṣẹ̀wárí àjọ tí àwọn ẹ̀ṣọ́ ààbò tí a pè ní Joint Civilians Team yìí ni wọn yóò máa bá wa rí sí ọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyí láti ràn wá lọ́wọ́ nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n wá ní níbi tí àwọn fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà ní wípé ìpínlẹ̀ kankan yóò lọ yan ẹni tí yóò jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìbámu àjọ tuntun èyí tí àwọn ṣe ìgbékalẹ̀ yìí láti máa rí sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìgbìyànjú àwọn àjọ elétò ààbò mìíràn nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, kódà àwọn kò mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan kan tí wọ́n fẹ́ ṣe àmúlò láti ró Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tuntun yìí láti ró wọn ní agbára. Ìpàdé àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá, ìròyìn ayọ̀ òun ló bá dé o. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post, Nigerian Tribune, wọ́n gbé lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ gómìnà kan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo tó ti di olóògbé lásìkò yìí, gómìnà Olúwarótìmí Akérédolú. Ẹ wá gbọ́ ohun tí ìyàwó rẹ̀ tún sọ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbígbọ́ràn àti ṣíṣe aláìgbọràn sí àwọn ọ̀rọ̀ kan. Betty Akérédolú, ìyàwó olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Rótìmí Akérédolú, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ikú ọkọ rẹ̀ kì í ṣe ojú lásán o, àti pé tó bá jẹ́ pé ọkọ òun gbọ́ràn sí òun lẹ́nu ni, kò bá má wọ ká ilẹ̀ sùn ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé tán ìṣòro kánsà, àrùn jẹjẹrẹ, àtán ti ọkọ mi o, àtán gidigidi gan, láìmọ̀ wípé ibi tó máa padà yọrí sí rèé. Betty Akérédolú wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọ̀nà kan lóríṣiríṣi ni wọ́n fi gbógun ti ọkọ rẹ̀ yàtọ̀ sí ohun tó jẹ́ kánsà èyí tó fi igagbága pẹ̀lú wọn. Nígbà tí òun kọ́kọ́ jáde ní orí òkè kan tí òun lọ, ankáṣífù kan tí wọ́n bùkún fún òun, omi olive oil àti gbogbo èyí tí òun mú wá láti ibẹ̀ ní tí wọ́n yà sí mímọ́ fún òun. Ó ní tí Akérédolú bá gbọ́ràn sí òun lẹ́nu ni, òun ò bá ti má di opó ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ kánsà yìí wọ́n kọ̀ yí mọ́ ọ̀rọ̀ ìwà nǹkan tí ó jẹ́ ikú fún ọkọ òun ní pé kì í ṣe bẹ́ẹ̀, ń pé ó jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, òun gbàdúrà láti pé kí Ọlọ́run yọ ọ̀rọ̀ kánsà yìí kúrò, ṣùgbọ́n àwọn èèyàn kan ni wọ́n lọ́wọ́ sí ikú ọkọ òun. Betty ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, nítorí àwọn ọ̀nà àbáyọ ti ẹ̀mí tí ọkọ òun kọ̀ sí òun lọ́rùn ló jẹ́ kí ikú rẹ̀ wáyé. Betty Akérédolú òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó sọ di mímọ̀ fún ẹ má gbàdúrà o, ẹ dẹ̀ máa ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe nípa ti ẹ̀mí, ẹ má máa lọ rò ó pé kò sóhun tó ń jẹ́ àdúrà o. Betty Akérédolú òun ló sọ eléyìí di mímọ̀. Kódà ó bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ẹni tí ń ṣe Lucky Ayédatiwa wípé gómìnà yìí ohun tí ò dá ló ń ṣe nípa ti ìṣèjọba lásìkò yìí, àwọn ọ̀nà tí ò yẹ kó gbé ìṣèjọba náà gbà òun ni ó ń gbé gbà ní àsìkò yìí. Ìyàwó olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú, ìyàwó rẹ̀ Betty, òun ló ti túbọ̀ ọ̀rọ̀ síta wípé àìgbọràn òun ló ṣekú pa òun ọkọ òun. Tó bá jẹ́ pé ọkọ òun ti gbọ́ràn ní ikú rẹ̀ ò bá má yá ní kíákíá. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn Nigerian Tribune, àwọn náà gbé ní àárọ̀ òní. Ó dá ẹ̀jẹ̀ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ohun burúkú ni kí mọ̀jìsín ó ti ojú ìyá rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Ẹ wá gbọ́ eléyìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan ló mà ti ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Apio Village ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ṣe àwárí ọ̀dọ́mọdé ọkùnrin ẹni ọdún 19, 19 years old, tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Moses, ni wọ́n ṣe àwárí òkú rẹ̀ o níbi tí ó fi kọ́ sí orí igi ìtumọ̀ ó fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní òkú arákùnrin yìí Moses òun ni wọ́n rí ní agbègbè náà, ẹni tí ó jẹ́ pé ó sì ń lọ sí ilé ẹ̀kọ́ girama. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún bàbá rẹ̀ ẹni ọdún 47 wípé bàbá mi, mo fẹ́ wá ibi tí ó dáa láti rí ìpègbè nítorí nẹ́tíwọ́ọ̀kì tó wà ládọ̀ wa yìí kò ṣe kí ni, kò ní ìtumọ̀ dáadáa. Eléyìí ni ó sọ fún bàbá rẹ̀ kẹ́yìn o. Láti ìgbà náà ni wọ́n ti ń wá lọ́ba di wípé wọ́n ṣe àwárí òkú rẹ̀ níbi tí ó fi há sí, níbi tó fi kọ́ sí nínú igbó kan. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, òun ló sọ eléyìí ń di mímọ̀ nígbà tí ó sọ di mímọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ John Egbe òun ló ṣe àwárí òkú Ọmọkùnrin náà níbi tí ó fi kọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní Moses yìí kò ní ìyá mọ́. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ní láti Ojú Benue State ni ó ti ṣẹ̀wá sí apá yẹn. Wọ́n ní gbogbo ẹ̀ ó ti di wípé iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ nígbà tí wọ́n ti yọ̀ǹda òkú ọ̀dọ́mọkùnrin náà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lọ ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ètò ìsìnkú rẹ̀. Ẹ wo ohun burúkú ní kí mọ̀jẹ̀sín kó tójú ya rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Ẹ wo ìyẹn ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ ní àárọ̀ yìí. Ìròyìn owó lẹ́yìn fẹ́ bá wa dá sí orí ọ̀rọ̀ àwọn gómìnà wa, kí lẹ rí sí ìgbésẹ̀ tuntun tí wọ́n gbé yìí? Bákan náà, ẹni tó sọ wípé ká fi ààyè gbé àwọn ìlú lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ṣe kíni, láti máa gbé èròjà ogun, kí lẹ́yìn rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ kọ́mẹ́sẹ̀. Òfin Ṣàríà tó sì mú ariwo dání ní ilẹ̀ Yorùbá, ẹ ti gbọ́ bí àwọn ìjọ Kátólíìkì náà ti ṣe dá sí wípé ìjà ńlá ló máa mú wá o tí a bá fi ààyè gbà á, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ṣé lótìtọ́ àti lódodo àìgbọràn ló ṣekú pa Olúwarótìmí Akérédolú? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti gbóhùn ara wa. Ọdún ní mi ò ní kí n ṣàìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kan.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.